Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín o láti iléeṣẹ́ ìkànnì Wo TV. Òdú ni wá, àwa kì í ṣàìmọ̀ fọlọ́kọ. A tún ti dé o sórí ètò bá a ti ṣe máa ń dé. Tó ètò ọ̀hún ló wá balẹ̀ báyìí bí ọ̀wàrà òjò sójúde yín o. Àwa òmí ẹ bá ń wá pèrè fìdí àbẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀. Kájọ kan lágbá mi ètò tòní nítorí pé ń dá mú afúnra wa lórí ètò lónìí ó gbọgbọ́n. Kódà ó gbẹ̀ngbẹ́, ẹ jẹ́ ń pè ní ó gbẹ̀ngbẹ́ nítorí pé kàyéfì ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ kàbìtì la máa ń pè ní kàyéfì ọ̀rọ̀. Tó ẹ bá ń wá pèrè fìdílé abẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ ká kọ́ lágbá mi ètò tọ̀hún ká máa bá kinní ọ̀hún bọ̀ bá a ti ṣe máa ń ṣe tá a máa ń kìbọnú ara wọn lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀. Bó bá ti wá yá yín, bó bá ti yégun ni o, ṣe mọ̀ pé ó ti yọrẹ́. Àwa tá a wà ń bí náà àbá tèrè wá bí torí pé bàbá débi iṣẹ́ ṣíṣe náà là á ṣe. Ó ti wá yá, ẹja jọ karabodò torí pé àní karabodò tán ká tó ṣe máa wá parọ́ pò tútù mú wá o. Ó ti yá, bó bá ti yá yín, ẹja jọ lọ.
Tests have been awaited.
Ta dẹ̀ ń dúró dè?
Investigation letters were also dispatched officially
Lérò pọ́nrún ẹ̀ lọ́wọ́, wọ́n ń fi ẹ̀wọ̀n kún ẹ̀wọ̀n ẹni.
lawyer with a view to getting their official representation on the allegations raised in one of the videos by the deceased about his experience when he was arrested. We also forwarded investigation letters to Nigeria Medical Association, the Pharmacists Council of Nigeria, with a view to getting their expert opinion on the conduct and processes of the principal suspect, the auxiliary nurse, in attending to Mohbad.
No Corona inquest.
Our letters were also dispatched to the CMD, Cornerstone Hospital, Akute, Ogun State, to clarify the role of the hospital in the training of the principal suspects. And from the inquiries, we discovered that she's not just an auxiliary nurse. Currently, she has no job. So
She has no job. Tó ṣe
Hey, hey, oh.
to attend to anybody.
láti ẹ máa ṣe nurse.
Our own definition, who is a freelancer. Letters were also dispatched to Nigeria Immigration Service with a view to confirming the travel history of some of the suspects, particularly Naira Marley and Sam Larry.
Sam Larry, yeah.
Investigation was extended also to CMD Kuramed Hospital and the CMD Perez Hospital,
Hey, wọ́n ti ń flag àwọn olórí ibú.
where the late singer was taken to as a brought in dead. Statements were recorded from them and their staff. Crime scene visits. Detectives have also visited the residence of the deceased at Lekki. The intention was to review the CCTV footage in the house.
But kò ṣiṣẹ́.
Fortunately, the CCTV was out of order. It's not been functional even before this incident. However, the visit led to the recovery of remnants of drugs and injections and other testings administered by the auxiliary nurse.
Òyìnbó táwọn ọlọ́pàá yìí gangan ó tó ń sọ ó pọ̀, wọn bá ti máa sọ Yorùbá. Irú àwọn kan lè understand.
Ẹ jọ̀ọ́, ẹ máa announce fáwọn èèyàn kan wá sí Facebook.
Ká ní Yorùbá yẹn ń sọ òyìnbó kan tún máa sọ Yorùbá náà.
Ceftriaxone
Irú àwọn kan fọ́ wọn á lè understand dáadáa.
Fún ẹni tó wà hypertensive.
Ẹ́ òyìnbó yìí pọ̀ fún wọn.
Injection, empty broken pack of diclofenac injection, paracetamol
Sultana injection.
Ẹ bá ti ń gbé Yèyé Kudi ṣépè, òfò ló máa ṣe.
diluted water for injection, six hand gloves, one bandage, one plaster, and one iodine solution. Also separately recovered is the mobile phone of the deceased. All have been registered as exhibit.
Wọ́n ti ń flag. Ọkàn yín ò ní balẹ̀ ọwọ́ tẹ fi ń flag.
God bless you.
We also visited, the investigation team also visited Kuramed Hospital, the Rest Hospital, Chandelier Nightclub VI, which represents one of the scenes where the deceased in the viral video was assaulted.
Assaulted, yeah.
At the Elegushi Beach also. Medical opinion. In addition, as part of investigative efforts that are aimed at obtaining expert opinion in the likely cause of death of Mohbad through a professional review of the actions of auxiliary nurse Feyisayo Ogedengbe, the principal suspect. On 26 September 2023, a team of medical doctors, pharmacists, and nurses drawn from the Pharmacists Council of Nigeria, Nigeria Medical Association, and the Nigeria Police Force Medical Services jointly interviewed the auxiliary nurse. A detailed report, which is being utilized as an expert opinion and critical evidence of high prosecutorial value,
Inú mi dùn pé ìwọ Yèyé Kúdí o ti wà ń bí báyìí.
it specifically identifies some illegal acts and professional negligence in the manner the drugs were administered
Yà mo mọ̀ àti Jesse ẹ máa gbọ́ kẹ́ listen. Ẹ ní láti wà professional ní ṣe yín.
on the deceased by the principal suspect.
Good.
The report also confirmed that as an auxiliary nurse, Ms. Feyisayo does not have the competence, knowledge, brief, or certification to diagnose, prescribe, or administer drugs and injections on patients, as she was supposed to work under the directives and supervision of a qualified medical doctor or nurse while on duty.
Ó dẹ̀ lọ ṣe.
The report also strongly projected that there is a link between the medical negligence of auxiliary nurse Feyisayo Ogedengbe and the death of Mohbad. Sequence of events directly accounting for the death of Mohbad. Based on investigation, this represents the sequence of events that eventually culminated in the death. On 10th September 2023, Ireoluwa Oladimeji Aloba, aka Mohbad, attended a musical concert at Ikorodu Town
Yeah.
at about 21:00 hours on the invitation of one Soso Soberekon to promote the General Bitters beverages, which is marketing. Mohbad arrived at the venue of the event at about 19:00 hours in company of his wife, Mrs. Cynthia Omowumi Adebanjo, and their 5-month-old baby. His childhood friend, Ibrahim Oluwatosin Owodunni, Prime Boy, and Mohbad's personal assistant, Adebayo Adeyemo Boluwatife, alias Darosa, all of whom were in the Prado Jeep, which was hired by Mohbad for the event and driven by Felix Esabo.
Tí ò sí rọ́ńbẹ́.
Others that accompanied Mohbad in separate vehicles include Ayobami Sadiq, Spending, Aduragbemi Shedrack Aloba, who is the younger brother of Mohbad, Ajisegiri Sultan Ayobami, Mohbad's DJ, Aderinto Fawaz Ademola Adewest, Mohbad's friend, and Olanrewaju Idris Adedoja, alias OG, his photographer.
Another one.
Other musical acts that performed along with Mohbad at the show included Zlatan, Seun Kuti, and DJ Fokati.
Fọkàtì. Tí ò sí rọ́ńbẹ́.
At the end of his performance at about 23:00 hours, as he made to exit the venue with his entourage, he discovered that his vehicle had been blocked by other vehicles while some of his fans and area boys also moved in. Mohbad, who from witnesses' evidence was said to be tipsy and hyperactive, became infuriated, and as he attempted to come down to clear the road, Ibrahim, his friend, prevailed on him not to do so for his personal safety.
Mo ẹgbọ́n
This further infuriated Mohbad, and it eventually degenerated into a hot argument between the two of them and physical fight.
And physical fight.
In the course of an attempt by Mohbad to hit Ibrahim with a blow, Mohbad missed him and smashed his hand against the window of their Prado Jeep, causing him an injury on his forehand, and he bled profusely.
Ó wí ìfọwọ́ ẹ̀.
So injury yẹn lélẹ̀, òun ló tún show evidence fún wa yìí.
Eventually, the situation was brought under control and they all departed for the Lekki residence of Mohbad, excluding Ibrahim.
Ó ń bọ̀.
Upon arrival at home at about 0200 hours of 11 September 2023, Mohbad refused to go to the hospital to treat his injury, despite persistent persuasion by his wife, staffs, and friends, including the Prado Jeep driver whose vehicle was damaged. Later in the day, the injured hand, which was still bleeding on the second day, started getting swollen, causing Mohbad unbearable pains.
Ó ń bleed. Ó dẹ̀ ń wú. Ẹ jọ, ọwọ́ yẹn ló fi ń wọ̀ wáyé o. Ọwọ́ yẹn nìyẹn, bó ṣe wú nìyẹn o. Ọwọ́ tó fẹ́ fi gbá Prime Boy tí Prime Boy wíìfù blow yẹn tó fi gbá mọ́tò, òun nìyẹn o. Yèyé Kúdí àti Jesse.
So at this point, his friend Ayobami Sadiq Spending, who noticed the increasing pain, further insisted that he must go to the hospital for treatment.
Àwọn olórí ibú méjì, irọ́ pa wọ́n kú, wọn ò ní integrity.
Mohbad still resisted and opted to call his personal nurse, identified as Nurse Fumi, who unfortunately was not available. At this point, Ayobami Sadiq Spending offered to call his own nurse to attend to Mohbad. That nurse turned out to be the auxiliary nurse, Miss Feyisayo Ogedengbe, a suggestion that Mohbad consented to. When Miss Feyisayo was contacted at about 14:30 hours on Monday, 11 September 2023, she was unavailable but promised to come the following day, being Tuesday, 12 September 2023. Ahead of her arrival, she requested that a picture of the swollen hand through injury area be videoed and snapped and sent to her for assessment to guide on the medication to come along with.
Ìyẹn nurse.
This was eventually done. At about 14:35 hours on 12 September 2023, Ms. Feyisayo eventually arrived armed with one pack of ceftriaxone injection, one vial paracetamol injection, tetanus toxoid injection, one vial procaine penicillin injection, seven ampoules of IM diclofenac, tincture iodine, several needles and syringes. Ms. Feyisayo administered the tetanus toxoid on the arm of Mohbad and gave both the paracetamol and ceftriaxone injection intravenously.
Ẹ wá dúró nǹkan tó fún.
Immediately the ceftriaxone injection was administered, Ms.
Ó máa react straight ní wọn bí dá.
Feyisayo confirmed that Mohbad started vomiting, while goose pimples appeared on his face and all over his body.
Àhá, ọ̀hún kò tó bẹ́ẹ̀. Tó wà hypertensive.
At this point, it dawned on Ms. Feyisayo that Mohbad was reacting to the administered medications. She consequently ran out to procure hydro and Nizafen infusion. While at the pharmacy in the locality, she got a call that Mohbad has started convulsing.
Ó ti jàporó.
Eventually, Cynthia Omoduni Adebanjo, Adura Agbemi Shedrack Aloba, Olanrewaju Idris Adedoja, Ayinde Habib Idowu Daramola, Aderinto Fawaz, and Miss Feyisayo rushed him to the hospital in the vehicle of Engineer Chinaka Jesse, their neighbor.
Which is àwọn márùn-ún yẹn.
Unfortunately, he was pronounced dead on arrival at Kura
Fáfà lẹ́yìn tẹ́ ẹ sọ pé Wùnmí pamọ́lé ni kó kú sílé, ṣẹ́ gbọ́ bí tó ti kú. Ẹja máa bá lọ. Ó ti tán bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin abiyamọ ọ̀run o. Gbogbo ẹ̀yin abiyamọ ayé o.
Ooo bá mi o.
Ẹ̀yin abiyamọ inú ẹ̀mí, ẹ parapọ̀.
Ooo.
Kẹ lọ wọ̀nù Bukky Jesse àti Yèyé Kúdí àti anybody tó bá ń wo rẹ̀ bí obìnrin bí abiyamọ. Ẹ kìlọ̀ fún wọn lójú oorun. Ẹ kìlọ̀ fún wọn nínú ẹ̀mí. Ẹ kìlọ̀ fún wọn kórókòró táwa ń ṣe lọ́wọ́ báyìí sí pé kí wọ́n ṣọ́ra wọn. Kọ́ má gbé ìjà àwọn àti Ìyábọ̀ Òjó tí wọ́n pe Lizzy Anjorin pé kó coordinate ọ̀pọ̀lọpọ̀ wọn.
From Lekki to Ikorodu, on their way, there is a, and understand me? And to be honest, I have been saying this. I have been saying this, and I will continue saying this. I think it was a big setup. Why they returned Prime Boy to the detention of the Nigerian police custody is only because there is a lot that is in his mouth to tell us. And from the beginning, we knew how the police has been, how, I don't know, how they have been pushing false narrative out. Not only Wunmi doing this, Wunmi cannot be doing this alone. He have a lot of support. You understand? That is backing her. You understand me? And don't forget, Wunmi said, when Mohbad was alive, ah, Lowo, it's Bella Shmurda that is feeding us. Why she's now crying about all the royalty, about all the property that Joseph Aloba, she said Joseph Aloba want to claim? Why is she fighting if she's truly that before Mohbad buying, nothing was left?
Andy, they don't have money, but the guy can deposit a car of 15 million naira. She's crazy.
Yeah, it's all lies.
Kan wà ń bẹ, káwọn kan wà ń bì.
And trust me, it's not only Wunmi we are going to
Ó dẹ̀ ló bá Prime Boy sọ̀rọ̀, ó dẹ̀ dúró lórí interview
A ti sọ fún wọn.
drag. You know, when you drag,
That last show, you can't get more than 1 million naira.
you see, it's not only Wunmi we will drag.
Within how many months?
We will drag this Saheed Ademola Elegushi. And don't forget, Sam Larry.
ti justice for Mohbad. Tẹ́wọ́
Everyone, everyone in the comment section, please.
Don't forget, Sam, excuse me, please.
DNA is a must. Write it. DNA is a must, please.
Excuse me.
DNA is a must.
Excuse me. Don't forget, Sam Larry is a tout. It's an area boy. Àwọn tó ń gbowó ní ìṣì ni. You understand me? What job is he doing for him to associate himself with this Saheed Ademola Elegushi?
wọn, kí ni Wùnmí ṣe?
You understand me?
Ibi tí ẹ ti ní làákàyè dáadáa, àkọ́kọ́ ẹni Sam Larry ló lọ́mọ, ọmọ jọ Sam Larry. Ìgbà tẹ wá rí pé face ọmọ ti change, ó ti lórí rogodo, ó jọ Mohbad, ó ti yàtọ̀ sí picture tí ohun wọ́n lọ bá yín edit.
Àwọn wèrè.
Ẹ tún wá padà kójọ Ẹlẹ́gùṣì, kí ló dé? Ṣọ́ṣẹ́ pè fún yín ni.
Wèrè ni wọn.
Ẹ̀yin ò ṣe ń ronú yín báyìí ná.
Wọn ò láyọ̀.
Tó bá tiẹ̀ sọrú nǹkan bẹ́ẹ̀ fún yín as a human being, ṣé kò yẹ kẹ́ jókòó, kẹ́ ẹ sun oorun mẹ́ta tọ́mọ èèyàn máa ń sùn, kẹ́ wò pé ah, ẹ wá o.
Wọn ò láyọ̀. Ẹ join wa lórí Facebook o.
Ẹ béèrè question lọ́wọ́.
Yorùbá Nation.
You understand me? And we are going to drag Secretary.
Let's keep tapping the screen, everybody. Let's keep tapping the screen.
Everyone that is connected to this, we are going to drag them. You see, nothing will happen to Prime Boy. Nothing will happen to the North. Nothing will happen to Splendid. Egungun ni is a bone
Àbí o.
Èèyàn sọ ọkọ nù, kò tí ì tán, ẹ dẹ̀ tún fẹ́ pa èèyàn ló ní kó má jèrè ọmọ tiẹ̀ ni.
on their neck now. Trust me, nothing will happen.
Tó o bá jèrè ọmọ ẹ̀ yẹn wá mí ni pé kí ìyá tó bímọ tún má jèrè ọmọ ẹ̀ ni. Bó bá yẹ tọmọ tiẹ̀ lóye máa rí náà. Tọmọ ẹ bá ń lù ẹ́ tó ò rí jèrè, ìyẹn yàtọ̀ sọ́rọ̀ ilé tó ṣẹlẹ̀ yìí náà.
Àbí o.
Nǹkan tínú yín fi ń bí mi ni pé ẹ̀ ń pa irọ́, ẹ dẹ̀ mọ̀ pé irọ́ lẹ̀ ń pa. Ẹ mọ̀ pé irọ́ lẹ̀ ń pa, ẹ dẹ̀ ń convince ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ mọ reason tí mo fi play kíní CP yẹn ni pé káwọn èèyàn lè mọ ibi tọ́rọ̀ yìí ti ń bọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ní òní information. Mo ti interface pẹ̀lú many people dáadáa, mo rí i pé wọ́n wà gullible, wọn mọ nǹkan tó ń sọ, torí kò yé wọn, kò dẹ̀ ń ṣe fault wọn. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tó sílẹ̀ láti Yaba Left yìí, ẹ̀yin lẹ̀ ń kọ̀ sí ẹ̀, tẹ́ ẹ̀ fún wọn ní problem, tẹ́ ẹ̀ ń jẹ́ kó máa ní headache. Ẹ̀yin lẹ kó bá wọn. Tí ò bá ń ṣe pé bóyá pé ẹ ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ń sọ, kí ni ti Wùnmí lórí gbogbo nǹkan tó kà á lẹ̀? Ó ní Wùnmí ló bàjá. Ó tún wá ń form pé o tiẹ̀ mọ̀ bóyá kí n tiẹ̀ play voice woman yìí gan, kẹ́ tiẹ̀ gbọ́, kẹ́ ẹ lè gbọ́, because èmi mo ò kí ń sọ̀rọ̀ out of content. Mo máa ń ní evidence. Tí n bá fẹ́ sọ̀rọ̀, mi ò kí ń sọ̀rọ̀ pé kí n kàn sọ̀rọ̀. Màá ní evidence lọ́wọ́ kó má dàbí pé mò ń parọ́ mọ́ ẹni yẹn. Ẹ má bínú o. Nǹkan tí Kúdí sọ, Yèyé Kúdí, Nǹkan tó sọ mo fẹ́ play fún yín yìí o. Ká listen, ká gbọ́ dáadáa, kó má dàbí pé mo parọ́ mọ́. Ẹ jẹ́ kọ́kọ́ lọ wo, kí n kọ́kọ́ lọ play tiẹ̀, kí n tó wá play ti Bukky Jesse. So ẹ jẹ́ kọ́kọ́ play tiẹ̀ because èmi ò kí wá sórí live program kí n máa sọ̀sọ̀kúsọ àbí kí n kàn máa wá kí n kàn máa wá báyọ̀ sọ̀rọ̀ yìí sọ̀tì.
Mi lè comment lọ́dọ̀ bá mi, kí ló dé? Àwọn tó ń bú wọn yìí bí wọ́n máa gbé yàrá wọn ṣépè.
No, máa make sure pé mo sọ̀rọ̀. Wọn náà Yèyé Kudi courtroom fún kíni yẹn? Courtroom kíni? Ṣé ẹ sọ ẹ̀yin èèyàn, ẹ máa pè wọlé o, ẹ sì ní sùúrù, ẹ sì ní sùúrù, ẹ máa pè mí wọlé. Ẹ kàn fún mi ní, ẹ fún mi 10 minutes.
Disclaimer: The information provided by the speaker or presenter on the Wo TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.